Dé ó ní Ọlọ́run kó yọ́nú sí òun kó tó pa àwọn ọmọ ní kí ló wá kù? Wa ridwanu minallahi akbar dhalika huwal fawzul azim.
Inú rẹ̀ Inú rẹ̀ náà
Alukurani kọ́ ni.
أعوذ بالله من الشيطان الرجيم.
làlùjánnà wà.
بسم الله الرحمن الرحيم.
Ẹ gbọ́ àyà yìí.
ورضوان من الله أكبر والله ذو الفضل العظيم.
Wa ridwanun minallahi akbar.
ورضوان من الله أكبر.
Dhalika huwal fawzul azim.
ذلك هو الفوز العظيم.
Abẹ́ wa Islam, ẹrú Ọlọ́run yìí, ǹjẹ́ ẹ mọ̀ àfa àwọn àgbà Alhaji Abdulwahab Dani Yal tí máa wọ bàbá.
Wàlíyé Ọlọ́run tí ń wá.
Wàlíyé Ọlọ́run tí ń wá wàlíyé Ọlọ́run.
Wàlíyé
Ó ní Ọlọ́run fèrè ẹ̀ṣẹ̀ mi jì mí kò sì yọ́nú sí mi kó tó pa mí.
Ó ti parí.
Kí la wá kù? Kuranu wa ní wa ridwanun minallahi akbaru. Ìyọ́nú látọ̀dọ̀ Ọlọ́run, ìyọ́nú látọ̀dọ̀ Ọlọ́run. Bàbá ti rí ìyọ́nú látọ̀dọ̀ Ọlọ́run akbaru, kò sí tó tóbi tó ma.
Bí kéèyàn dáná tán nísìn, kọ́ wa wọ́n ti mọ̀gí sọ gbé wọn mọ̀gí bẹ̀rù náà mọ̀ fẹ́.
La ilaha.
Inú mọ̀gí wà nù ẹ̀.
Dhalika ọ̀ wá rí ìyọ́nú Ọlọ́run ni huwal fawzul azim.
العظيم.
Ha, òun lè rè tó tóbi ju ẹ̀rí nǹkan báyìí. Àwọn tá a wá wí yìí, àwọn ẹni ìṣáájú yìí, àwọn ẹni àkọ́kọ́ yìí, àwọn wá ń wá ìyọ́nú Ọlọ́run. Wa yakhafuna azaba, wọ́n wá ń páyà ìyà Ọlọ́run tó wọ́n mọ̀ pé ha ha ìyà Ọlọ́run ọmọ yayayayaya kèé máa ṣe é fún lálà mẹ́wàá ní ìyà Ọlọ́run.
Inna adhaba rabbika.
Ó ní inna azabi lashadidu, ìyà èmi Ọlọ́run lashadidu, ọmọ lè Ọlọ́run má jẹ́ wá ń yà o.
آمين.
Falidhalika lam yangamisu fi na'imi. Àwọn ẹni àkọ́kọ́ tá a wá ń wí ni torí tí wọ́n ń wá yìí, torí iwájú Ọlọ́run yìí, àwọn ọ̀wárì ṣùgbọ́n wọn ò tẹ̀rì sínú dẹ̀ra pé ńgbà mo wá débi ipò yìí nísìn, mo gbọ́dọ̀ kọ́ ilé mẹ́fà sí GRA. Ńgbà wọ́n mi wá tẹ́lẹ̀, mo gbọ́dọ̀ ní ilé epo mẹ́rin.
Èèyàn gbàgbéra báwọn.
Ọ gbàgbé Ọlọ́run báwọn ayé lé ọ̀sà máa lé lọ ní ńgbọ̀ báyà ayé òpè sọ mí lẹ̀ mí lọ́dọ̀ ẹlòmíì.
Torí ń fẹ́ kí ni.
Ń fẹ́ kí ni. Àwọn ẹni ìṣáájú yìí ọ̀wárì sungbundun sínú ìdẹ̀ra pé mo gbọ́dọ̀ ní ọkọ̀, mo gbọ́dọ̀ ní àwọn jíìpù èyí tó ṣe latest, mo gbọ́dọ̀ ní bíi mẹ́jọ, mo gbọ́dọ̀ wá ní BMW, mo gbọ́dọ̀ àwọn ọ̀wá gbogbo wọn ni. Wala tagurruhum dunya, ayé ò sì rí wọn tàn jẹ. Àfẹ́ ìwà Islam.
Wọn ò gbà tàn jẹ ayé.
Wọn ò gbà tàn jẹ ayé ni. Àfẹ́ ìwà Islam.
Náà.
Wọn ò gbà tàn jẹ ayé. Láyé lónìí ń bẹ nú àfẹ́ àtọ́ gbà tàn jẹ ayé.
Ayé tan ní jẹ náà ni.
Òun máa tàn yẹn ni.
Àyè lèyìn ò ní gbà fún.
Ń bẹ nú olówó tó gbà tàn jẹ ayé. Ń bẹ nú ọlọ́lá tó gbà tàn jẹ ayé.
Bẹ́ẹ̀ni.
Ń bẹ nú onípò tó gbà tàn jẹ ayé.
Àwọn tí ń jòkó tì gan pẹ̀pẹ̀ bá ti pèrún àwọn àfọ̀ní dìde.
Àfa ìwà Islam, kọ́dà àwa àfa táwa náà ń bẹ nú wọn, àwa náà ń gbà tàn jẹ ayé.
Àgbà.
Bẹ́ẹ̀ lómi ti kéwú tó sì mọ gbogbo ẹ̀ tó àfa ni, àmọ́ fẹ́ kọ́lé irú èyí táwọn Tinubu kọ́.
Òun náà fẹ́ wọnú ìjọ wọn.
Irú wáàsí wo lọ́wọ́ wàá ṣe fáwọn tí ń bá ń lé ayé?
Ẹrú Ọlọ́run ká tiẹ̀ sọ láàárọ̀ yìí onígbà tí gbogbo ẹ̀rí báyìí ní káwọn àfa wa kóra wọn jọ, wọn wá dọ̀hùn. Mo ní àwọn kò tí wọn bá wọn àfa náà.
Wa kanat fi aydihim.
Wọ́n ní akọ́kọ́ jòkó lẹ̀ ní wọ́n á hàn lẹ́ńbẹ́lẹ́kù àwọn àfa ọba dákẹ́.
Ọ̀rọ̀ tán.
Ẹ̀kọ́ jẹun ẹjọ́ ẹjọ́ náà yẹn.
Ẹ náà ẹ jẹun kẹ́ tó bá wa bẹ lọ́hùn.
Ẹ padà wá rà àwọn ọ̀gá nígbà wọn bá ṣe tán.
Wọ́n wá ń kí ẹjọ́ ẹ máa bu sàláàdì yẹn sórí rice fún àwọn sheikh.
Kálukú náà wá bí wọ́n ti ń fẹnu gbà wọ́n fi rún gbàgbà.
La ilaha illallah.
Kálukú wa parí oúnjẹ tán, wọ́n tún wá dé envelope white. Fún náà wọ́n fi sí.
Àfa ẹ̀yìn ẹ̀sẹ̀ wá sí fún wa wá 30 ṣẹ́jú.
Tọ́ kí lẹ wá bá wa tẹ fẹ́ bá wa sọ. Ẹ mọ̀ rí i ṣe.
Ẹ mọ̀ rí i ṣe. Báyé náà ti rí nù, gbogbo wa náà là ń wà.
Ọlọ́kọ́ sàánú wa ni.
Gbogbo wa náà là ń wà, ẹ wà fà.
Àwọn ìlú ọba kéèpè mọ́lẹ̀ wọ́n ní àtàfà àtẹ̀yìntẹ́ lọ́bẹ̀.
La ilaha illallah.
يا آمر الناس بالمعروف مجتهدا.
Ìwọ tó máa pa àwọn yẹn lásán pẹ̀lú pé ha ẹ dákun, ẹ ṣe dáadáa, ẹ ṣe rere, ẹ rìnrìn rere, ẹ ṣe èyí tọ́lọ́hun fẹ́, ẹ sọ̀rọ̀ tọ́lọ́hun fẹ́, ẹ hùwà tọ́lọ́hun fẹ́, ẹ láníyàn rere tọ́lọ́hun ọba ń fẹ́, ìgbésẹ̀ tọ́lọ́hun ọba ń fẹ́ ni ẹ máa gbé. Ẹgbà ọ̀rọ̀ tó dáa tó dáa tí máa wọ Ọlọ́run ni ẹjọ́ máa jáde lẹ́nu yín. Ha, ìwọ náà gbìyànjú o, kó ṣe pé àárí ìwọ náà ń bẹ, bá a ti rí bàbá Lágége ń bẹ, bá a ti rí Aláàjì àgbà ń bẹ, bá a ti rí bàbá Lágbàjì ń bẹ, bá a ti rí àgbárígidòmọ̀ ń bẹ, bá a ti rí òun wà sí àgbáyé ń bẹ, bá a ti rí bàbá ń wúrìdì ń bẹ. Gbó ẹ̀yin náà gbìyànjú àfà.
وإن
Pàṣẹ rẹ̀ lásán.
بالمنكر انتهرا.
Àfàwẹ̀ wàsílám wala tagurruhum dunya wa kanat fi aydihim.
Allahu akbar. Allahu akbar.
Wọn ò gbàtàn jẹ ayé, ayé yìí sì ń bẹ lọ́wọ́ wọn.
Ọwọ́ wọn ló wà.
Àmọ́ wọn ò gbàtàn jẹ.
Ọgbà ọgbà.
Wọn ò gbàtàn jẹ. La ilaha illallah. Wa innama amilu li akhiratihim. Ẹnu tí wọ́n dì mú nínú ayé ni pé a ṣiṣẹ́ ọjọ́ àlìkèyàmọ̀ kalẹ̀, a ṣiṣẹ́ bó láti pàdé Ọlọ́run kalẹ̀, a sì wọn ò ṣe wá sí kárí mi, wọn ò sọ̀rọ̀ tẹ́nìkan ò sọ rí, wọn ò wíwí kú wí wọn. Àfàwẹ̀ wàsílám, ọ̀rọ̀ lẹ́lòmíì sọ ni ò lè dágbó lémi mọ́, wá sí wọn ní wá sí ọ̀rọ̀ lọ́sọ̀ ń bẹ̀ ni ò ní dénú léhùn mọ́. Mọ́tò ẹlòmíì ò gbọ́dọ̀ takú síwájú lémi, wọ́n pe ẹ́ mọ́tò dànù.
Òun náà tètè wọ ni.
Òun náà ó tètè wá, yóò kọ́kọ́ sọ̀kalẹ̀ náà, yóò mú ọ̀kadà ni, torí ọ̀rọ̀ lọ sọ síléhùn, ìwíkúwí ló wí síléhùn.
Lè dúró.
Àfàwẹ̀ wàsílám, ọmọ tá a ọmọ tí ètí pé ọmọ kèèpọ̀ ọmọ 40 ọdún ọ̀dà ń wá ń sọ̀tàn ní 90 ọdún, 90 years, ń wá ń pé ńgbà náà kọ́dà àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n fi sí lọ́dọ̀ ọ̀pá kan ọwọ́ amú kan ọ̀yà ń wèrè. Táwọn wàlí yìí Ọlọ́run yé ọ̀nà ọ̀nà wọlé gbà wájú Ọlọ́run báyìí? Wọ́n wí sí ọ lẹ́nu náà ni, wọ́n ní o wí náà ni, ìwọ náà wí náà ni. Bó lẹ́sẹ̀.
Níbi táwọn afẹ́ni Ọlọ́run ti lọ bí tó ti wọn lọ lọ́mọdé á sì wí.
Àwọn wàlí yìí Ọlọ́run,
Á sì sọ.
Àwọn ẹni Ọlọ́run tọ́lọ́run sì tún fi hàn pé mo gbàgbọ́ wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá wọ̀nyí baba alájí àgbà yẹn mọ̀ pé Ọlọ́run gbàgbọ́ wọn. Bẹ́ẹ̀ bá wọ̀nyí baba alágége yẹn mọ̀ pé Ọlọ́run gbàgbọ́ wọn. Bẹ́ẹ̀ bá wọ̀nyí baba alágbàjì wọn, ọjà tí wọ́n dálẹ̀ ní òtún yìí ń kún sí ni. Ìròyìn nu pé bẹ́ẹ̀ ni, ìrónú pé bẹ́ẹ̀ ni mo gbàgbọ́ wọn. Àwọn náà la wá ń yàkàyàkà láyé lónìí. Gbogbo àwọn àgbà wọn là ń ṣépè. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun. Ṣé ọ̀rọ̀ mọ́lídì òun náà tún dìjà lọ gbáà? Ẹ má ṣe é, kò dáa lóòótọ́. Ànábì ò sọjọ́ òbí ara ẹ̀, àwọn khulafa urashidun àwọn náà ò ṣe é, ànábì ò sì kọ́ kalẹ̀ níbì kankan pé ẹ ṣe. Àmọ́ àwa la wá ń wò pé hey, àdúrú gbogbo ọlátọ́lọ́run ṣe fún ànábì yìí, kò wá pariwo àwọn ọmọ tiẹ̀, kò pariwo àwọn ìyàwó ẹ̀, ummati ummati.
Salamun ala man qala ya rabbi ummati.
Àbáni Ọlọ́run kọ́ máa bẹ́ni tí ń sọ báyìí pé wọ́n Ọlọ́run mi ò, àwọn ìjọ mi dákun má jẹ́ wọ́n ń yà.
Ajirhum minan nirani qala na'am na'am.
Ọlọ́run Ọlọ́run bá ń là wọ́n bí ìyá ná, dákun bá ń là wọ́n bí ìyá ná, má fọwọ́ ọ̀yà mú wọn Ọlọ́run. Ọlọ́run ní sẹ́ńtọ́ ọ̀fẹ́ nù náà, mo sì gbọ́, mo sì gbọ́ èmi Ọlọ́run. Ẹni tí wọ́n ń wí yìí ni òun làwọn àáfàá wá rò pé àá ó yẹ ká máa ṣe é, ká máa fi dunnú hùn bọ́lọ́hún tún wò yíhun náà máa wá láà. Àwọn tó bá nẹ́bí àárí wọn, àwọn tó bá, àwọn tó bá nẹ́bí àárí wọn, àwọn tó bá, àwọn tó bá, àwọn tó bá nẹ́bí kò sí kẹta àárí. Ànábì ti sọ kalẹ̀, ó ní ha eríire o fẹ́ni tó rí mi ànábì ó gbà fún mi, eríire o fẹ́ni tí ò rí mi ó sì gbà fún mi. Àwa nu àárí àwọn tó mọ gbogbo ẹ̀ kò sí kan tá a mọ̀. Àfàwẹ̀ wàsílám, ẹ wá wo nǹkan. Àmọ́ ọ̀nà táwọn ń gbà ṣe mọ́lídì níbòmíì ìní wọn di pé kò dáa, ìdádálẹ̀ ojúlẹ̀ dálẹ̀. Ẹ̀yin alùsùnà, ẹ̀yin alùsùnà, Ọlọ́run ọmọ pẹ̀lú yín. Ẹ dákun, ẹ fẹ́ gbà wá níwájú Ọlọ́run náà ni, ẹ fẹ́ ká mọ́kàn gá níwájú Ọlọ́run náà ni. Ẹ dákun, ẹ ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ má kàfàrà wa.
Ẹ dákun, ẹ má pé kèfèrí ni wọ́n nǹkan nǹkan. Ẹ dá à ń kírun, bá a ṣe mòlúdi ọ̀hún náà tá a tún lọ́ọ́ kírun náà ni.
Àjọ múra mọ náà ni. Èyí tó bá ti dáa ẹ wí, èyí tó bá kù díẹ̀ ẹ á ṣe báyìí, ẹ ṣe
Àjọ múra mọ́ ni. Ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí ni ẹ wí, ẹ dákun.
Bá nẹ́bí náà bá lé ní kò ní Islam.
لو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين.
Tàràwí Kéde alukurani wọn, anabi n'o ké báwọn, òun n'o ké báwọn.
Òun n'o ké bẹ́ẹ̀.
Ẹ ṣe tàwáráwí wọn, anabi n'o ṣe bẹ́ẹ̀.
Kò ṣe bẹ́ẹ̀.
Ẹ rí ipò dalẹ̀ fi ń ṣe.
Ẹ̀yin náà rí ipò dání, ẹ̀yin ọmọ ìyá wa alùsùnà, ẹ rí ipò dání.
Kurani tá à ń ṣe tá à ń fáwọn ọmọ ẹlẹ́bùn tí wọ́n há kurani wọn náà, anabi ò ṣe musabaka.
Kò ṣe musabaka kankan fẹ́ni kankan, kò ṣe fáwọn sàábé rẹ̀. Ọlọ́run ó jọ dáa fún yín.
Ẹ rí ipò dalẹ̀ lẹ̀ fi ń ṣe.
Ẹ fẹ́ gbà wá wájú Ọlọ́run náà ni, ẹ fẹ́ ká mọ́kàn gábí tiyín náà ni, ẹ wá ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Náà bá péjọ tí ń yin anabi pẹ̀lú ọ̀nà tó dáa tó sì sọ̀rọ̀ nípa anabi tó sọ̀ wá rẹ̀.
Àfáà ìwà Islam.
Tó sọ̀ wá rẹ̀ tó ṣe gbọ̀n kan
Àfáà ìwà Islam, bẹ́ẹ̀ bá dé kọ́ńtírì mi, gbogbo ń jókòó lọ gbá àtàwọn olówó àtọlọ́lá, ẹran ráìsì wọ́n máa jẹ, wọ́n wàá fẹ́ nìkan síwájú máa yin ànábì.
Mòlídìí àsìkò ń tiẹ̀ da irú yìí ń da mọ́tò àsìkò yìí.
Irú mólúdì ni.
Máa yin ànábì.
Ọ̀dà lásìkò yìí.
Àmọ́ nísìnyí.
Ẹlẹ́kẹ̀yọ̀ kó sẹ̀mó kalẹ̀, okó rẹ̀ sí kalẹ̀, kẹ́nìkan máa yin ànábì, kálukú wá ń jẹun.
Tọ́ba ṣe pé ti yin ànábì wọ́n gbé nígbà tí wọ́n bí ànábì Muhammad.
Tó nílùú ọ̀dà, tó nílùú kálu kọ̀ǹgọ́rọ̀ ọ̀hún, àwọn obìnrin jó tiwọn báyìí, kálukú wá ń jó lọ báyìí.
Wọ́n gbé ẹ̀dá pé bá mi jíjó Muhammadu. Ìyẹn náà nǹkan Tí àwọn obìnrin yìí lọ wájú.
Yìí wọ̀n mu. Àwọn ẹnìkan ọ̀bẹ wọn lè yìn.
Tí wọ́n ń fi àyà.
Àwọn ọmọ fi, àwọn ọmọ fi.
La ilaha illallah.
على المصطفى صلوا فإن صلاته.
Ala al-Mustafa sallu fa inna salatahu amanun min al-afati wal khatarati.
على المصطفى صلوا فإن صلاته أمان من الآفات والخطرات.
Ọlọ́ba kí àfa mi. Ọlọ́run kọ́ kẹ́ ń wá sí àgbáyé. Àfẹ́ ìwà Islam bàbá la máa sọ̀rọ̀ nípa nẹ́bí kí lè fẹ́ sọ tán. إذا رمت مدح المصطفى شغفا به تبلد ذهني هيبة لمقامه إذا قال الله في جل جلاله رؤوف رحيم في سياق كلامه صلى الله عليه وسلم. Gbogbo ẹ̀yin jẹ́ bẹ́ẹ̀ lẹ́yìn náà ní sallallahu alayhi wa sallam.
وسلم.
Afẹ́ ìwà Islam.
Ó ní àyìn ní asàsà láti fún náà.
Ẹ̀yin ẹ̀ sàṣàlátù fún ọ parí.
Ọlọ́run gan tó ní nǹkan rẹ̀ yìn.
Àmọ́ ńgbà tí wọ́n ní ọwọ́ àṣẹ kínní o ti yó.
Ẹnìkan ọ̀bẹ ń ṣe yìí hùn.
Ẹnìkan ọ̀bì ọ́ ní yìí ní ìwọ ló ṣe yìí hùn.
Tara rẹ̀ nù.
Ṣéwù ni wọ́n ti yó kalẹ̀ yìí, wọ́n wá ń pè ẹ̀fọwọ́ kọ́ wọn lọ́tún, ẹ̀fọwọ́ kọ́ wọn lọ́sì. Ẹ má jara àwọn àjọmọ́ mọ̀.
Àwọn ṣé yìí nù.
Àwọn ṣéyìí nù ni.
Àwọn ṣé yìí nù.
Ẹ wo gbogbo ntẹ sọ́dà làwọn táwọn náà wọ́n fi ń pé kọ̀ dáa. Bá a bá jòkó tá a pé nu mọ́sálásí, ọ̀yá ìwọ máa yan ànábì fún wa, bọ́ ọ bá lówó máa há wọn.
Ọba dẹ̀ kan ní ẹ dẹ́kun ìwọ́n tẹ̀ kálọ́ lẹ́ẹ̀kan, ẹ tú àárín òun fún wa.
Ẹ tú àárín òun fún wa ká máa hó yàn ká.
Àwọn bá ànábì ti rí ni.
Ẹ rí nǹkan báyìí.
Ọ̀làánú tòun ti bí ò ti lówó yìí sì sànú èèyàn.
Wa innama amilu li akhiratihim. Àwọn ẹni ẹ̀ ṣáájú wọ̀nyí wọ́n wá ń ṣiṣẹ́ fálíkì àmọ́ wọn. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bọ́ọ̀nù sí àmànù, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bọ́ọ̀nù gbogbo ẹ̀yin kò tán fún yín, kìnnì kan south, kìnnì kan west, kìnnì kan north, kìnnì kan east, ọ̀dọ̀wọ̀ yín o. Ẹ má ràn án ro o, bẹ́ẹ̀ bá ràn án ro Ọlọ́run ó bí yín. Àwọn tí yóò dìbò fún yín gan ló yẹ kẹ́ kọ́kọ́ máa ṣe nǹkan fún kẹ́ tó ṣe nǹkan fáwọn tó dìbò fún yín.
Ẹ̀kọ́ ibi tẹ́ ẹ déhùn lẹ lọ wá bẹ́ẹ̀ ti lò ó.
Ẹ wá ẹ̀kọ́ bẹ́ẹ̀ ti lò ó, kárí yín lọ́la ká máa ṣe sàdánkátà, ká má rí yín ká má máa lẹ̀ yín lóko.
Kó láti ṣe kẹ́rù ọmọ abẹ yín náà kalẹ̀ kẹ́ ẹ máa bí Ọlọ́run pé méje ń ṣiṣẹ́.
Àwọn tá a wí fakanu minal faidina bi a'malihim, wọ́n wá dẹni tó ṣe pé wọ́n wá dẹni tó jèrè pẹ̀lú iṣẹ́ wọn tí wọ́n ṣe. Ẹ̀yin náà ṣiṣẹ́ bẹ́ẹ̀ ti ṣe jèrè ń bẹ̀. Ẹni ọba yẹ kẹ́ ẹ gbà síṣẹ́ ni ẹ gbà síṣẹ́. Ẹ dákun, káfíńtà káfíńtà, ẹ má gbèsè wẹ́dà fún wẹ́dà, ẹ má gbèsè gọ́tà pé wọ́n ni ọ̀rá lọ́ọ́ ra búlọ́ọ̀kù ní ntọ́ba yẹ kálukú ni ẹ yàn wọ́n. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ rántí pé nù ìlú tẹ́ ẹ tún ṣe yìí náà lẹ́yìn náà máa rìn. Nígbà bá wá wo gọ́tà tá à ń wò yín pé orí eléré ibú tó ṣe gọ́tà àdúgbò wa nu, gbogbo ẹ̀ ló ti wó lura wọn, tá àwọn afọwọ́ tẹ búlọ́ọ̀kù tí búlọ́ọ̀kù wá rún. Ẹ má ṣerú iṣẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ ṣiṣẹ́ bá kìí àmọ́ yín. Fakanu minal faizina bi a'malihim, wọ́n wá dẹni tí wọ́n jèrè pẹ̀lú iṣẹ́ wọn tí wọ́n ṣe. Fa innahu linnasi muyassiran, àwọn àni ìṣáájú yìí ooo wọ́n wá ṣe tó ti dẹ̀kun fáwọn èèyàn, wọ́n sì rọrùn fáwọn èèyàn. Fa iza shi'ta an tahya hayatan sa'ida, ìwọ ọmọ ìyá mi, tó o bá wá fẹ́, tó o bá fẹ́ láti pé kó o máa sẹ̀mí ní sẹ̀mí kan tó jẹ́ sẹ̀mí ríire, kun hurran, lọ́jọ́ ọmọlúwàbí lọ́fíìsì rẹ̀. Ẹ̀ ń ṣe àmọ́nù tuntun, ẹ jọmọlúwàbí lọ́fíìsì yín, ẹ má tilẹ̀kùn mọ́rí, ẹ má jẹ́ pé ọmọ dá wa lóhùn pé wọn ò ráyè ń sìn, àmọ́ ẹ ráyè ńgbà tá a dìbò fún yín.
Wọ́n ti ṣe owó tiẹ̀ ni. Yóò tún wá lọ pọ́njú díẹ̀ báyìí.
Yóò wá lọ pọ́n ojú àní náà, ẹ lè rí chairman sìn.
Ẹnu tọ́lọ́ kọ́bọ̀ tẹ̀ ń fowó.
Chairman wo tá a padà máa rí o.
Wọ́n ti ṣe ọwọ́ rẹ̀ ni.
Gbogbo àwọn tàná tí wọ́n kó owó jẹ, tí wọ́n lọ owó mì, tí péńpéjú wọn ṣe dòmùdòmù tá a ṣe kọ́ bẹ̀ ni. Ńgbà gbogbo ẹ̀ kó ń bẹ̀, ìpéǹpéjú ti dàbí tiwa yìí náà padà. Wọ́n ń lo ẹnìkan ọmọ pa àwọn ń lọ mọ́ọ̀nì tí wọ́n máa ṣe, wọ́n ń kú fìrìfìrì káàkiri pati eléyìí ẹ̀ bá wọn ń bẹ̀, pati ìtọ̀hún wọn gẹ̀fìlà wájú. Ńgbà wọn ni pé gbogbo ẹ̀ ṣe tẹ́ ẹ da gbogbo ẹ̀ tẹ́ ẹ dìbò ọ̀tẹ̀ tẹ́ ẹ ṣe gbogbo ẹ̀ tẹ́ ẹ ní ẹ lé wọn lọ ẹ̀ ṣe rúmọ̀ rèé o. Kọ́mọ bí ẹ̀yin náà mọ bí ẹ lé dé nísìnyí tó. Fala takhasama ahadan, ẹ má bẹ́ẹ̀ nìkan jà o. Bẹ́ẹ̀ bá dọ́fíìsì ni pé màá ṣe wọn, ẹ má ṣe bẹ́ẹ̀.
Wala ta'ahadahu, ẹ má mẹ́nìkan lọ́tẹ̀, ẹ má bẹ́nìkan ṣọ̀tá. Li'anna al-jazaa'a la yafna 'inda Allah. Torí pé san kò tán lọ́dọ̀ Ọlọ́run o. Àwọn àgbàlagbà wa ní kò bímọ, Ọlọ́run ò bímọ. Afẹ́wà Islam, àwọn àgbàlagbà ọlọ́mọṣà tún káwọn tó ti lọ, àwọn tó ṣẹ́kù fún wa bá wa sí wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọn lọ́lọ́run ò bímọ, àmọ́ bí ẹ̀san ó Wọ́n fi pòwe ní.
Wọ́n fi pòwe ni. Ó sì yé, ó sì yé.
Ó sì ti yé gbogbo ẹni tó bá nílẹ̀ àká yìí. Kò bímọ, àmọ́ bí ẹ̀san ní tí wọ́n ń wí ni pé kò bímọ o, àmọ́ ẹ̀san ń bẹ lọ́dọ̀ ẹ̀. Fakulluna naktubu hadithana bí af'alina. Gbogbo wa là ń kọ ọ̀rọ̀ wa o, à ń kọ kalẹ̀ o. Gbogbo ẹnì kọ̀ọ̀kan nu wa, à ń kọ ọ̀rọ̀ wa kalẹ̀, à ń kọ ìtàn wa kalẹ̀ pẹ̀lú sí ọwọ́ wa tá à ń ṣe. Iṣẹ́ wo ló ń ṣe?
Torí wọ́n padà máa wí.
Ìwọ tó òré kúté tí ń bẹ nínú ilé yín, tó àwọn àgbẹ̀ ńgbà náà orí náà sẹ́nìkan. Ìwọ tó ọmọ ya yẹn tí ń bẹ nínú ilé rẹ tó ń gbé ni, tó àwọn àgbẹ̀ ńgbà náà orí náà sẹ́nìkan. Wọ́n ra màálù 2 point kìíní kan, wọ́n ra ṣe kìíní kan, ẹ wàá gba fún 9 kìíní kan. Àà sáyé kan yìí náà, ṣé mo fẹ́ kí wọ́n mọ̀ pé àfa lèmi nìyí náà? Ẹ àlìkìyàmọ̀ wá ń kọ́ ibi tá à ń sùn tá a jí mọ́ yìí, ibi tá a lò dé tẹ́lómi ò darí wọlé mọ́ yìí, ọ̀fẹ́sẹ̀ ara ẹ̀rìn lọ síbítù wọ́n sùn wálé ni. Ẹlòmíì ń jẹun lọ́wọ́ dákẹ́ sí rí oúnjẹ náà, wọ́n ń pè é kọ́kọ́ nu ẹnu wọn nù ná, ẹ bọ́ sọ lára ẹ̀. La ilaha illallah.
وما المرء إلا ذكره وفعاله وكل مقام غير أكير.
Afáwọ̀ ìwà Islam, Limanila akibatul hasana, àti bọ̀tán rẹ̀ títa ní ìṣeré.
Ọlọ́run pẹ̀lú yín. Ìta ní í ṣe ó sà ní tẹni tí ó jẹ́.
Ọ̀sán nìtẹ̀ni tí ó jẹ́. Wali man akibatu su'i, àti bọ̀tán Abú títa ní ọ̀jẹ̀. Kanat akibatul khayri fi ahsanil a'mali. Àfàwà ẹwà Islam, àti bọ̀tán rẹ̀ yìí sì ń bẹ nínú ṣe dáadáa.
Naam. Ànábì àfi ní Allahumma ahasin aqibatana fil umuri kulliha Wa ajirna min khizyi dunya wa adhabil akhirah.
umuri kulliha. Bá a nàbì tí wí nǹkan yìí, ẹ tú fáwọn èèyàn.
Allahumma, anabi nípa Muhammad ẹni Olúwa wa o, olùtọ́jú olùsèré olùjẹ́sẹ̀ mọ́ fún wa. Ahasin aqibatana fil umuri kulliha, gbogbo ìgbésí ayé wa tá a bá lò jọ jẹ́ pẹ̀lú dáadáa.
Ọmọ ìyá mi sóòrìn ní kátìbọ̀tán rẹ̀ ó dáa.
Kódà tá a bá múra tá a palẹ̀ mọ́nà pẹ̀lú dáadáa ní ojú ọjọ́.
Ọmọ ìyá mi sọ oníwà kátìbọ̀tán rẹ̀ ó dáa.
Ǹjọ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ǹjọ́ ń sọ̀rọ̀ kátìbọ̀tán rẹ̀ ó dáa?
Ẹlòmíì kódà ojú rẹ̀ ìfi wóyàn ìwò gbogbo ojú rẹ̀ jó ṣiṣẹ́ àti bọ̀tán rí.
La ilaha illa.
Wàjírìnà min khizyi dunya wa adhabil wa sànù wọ̀ lọ́hùn làwa níbi ẹ̀tẹ́ ayé, àwọn àbùkù tí ma kàn yẹn pé ẹ àbùkù kan lónìí.
Ah ah, lágbájá kan àbùkù lónìí.
Ah, kọ́dà gbogbo ibi tó ti wọ mọ́tò tó ti fẹsẹ̀ rìn.
Anabi tọrọ ẹni gbọ́dọ̀ mọ́jọ ṣẹlẹ̀ sí mọ́jọ ṣẹlẹ̀ sábà lè mọ̀.
Wọ́n ní wa adhabil akhirah.
Ẹ ọba tó ìyá.
Ìyàtọ̀ ń wá le ju tayé lọ.
Ọlọ́run ṣàánú wa.
Náà jẹ wá.
Kanat aqibatul khayri fi ahsanil a'mali. Àfàwẹ̀ wa Islam, alátìbọ̀tán rẹ̀ inú ṣẹ́ dáadáa ló wà. Ǹjẹ́ ṣẹ́ dáadáa ló ń ṣe lọ́fíìsì tó wà ní bíra rẹ léèrè o.
Tí ìbá tí rí bẹ́ẹ̀, múra o.
Bí ó bá rí bẹ́ẹ̀, yí padà o, kíkú tó dé o.
Múra o, múra o.
Ikú yìí náà ni o. Yóò gbọ́lá lọ́wọ́ ọlọ́lá, yóò gbowó lọ́wọ́ olówó, yóò gbapò lọ́wọ́ onípò, yóò gbààyè lọ́wọ́ aláyè. Láìla ikú yìí náà ni. Bó ti wọ̀ ọ́ kọ́lé náà tó rẹ̀ gẹ̀dẹ̀, wọn á ní ẹ máa gbé wọn so ń tẹ́. Ń bọ̀, ń bọ̀, ń lọ tẹ́nu. Ẹgbẹ́ àfààní ni wa inna lafi dunya karakibi safinatin.
وإنا لفي الدنيا كركب سفينة.
Wa inna karakibi safinatin nasunnu ukufa wa zamanu. Ọlọ́ba kí wọ́n sí àgbáyé. Wa zamanu bina yajiri. Lórí iṣẹ́ abáyé wọ́n ti ń kọ́.
وإنا لفي الدنيا
karakibi safinatin. Wọ́n là ń bẹ láyé ọ̀hún náà, ọ̀dà gẹ́gẹ́ bí ẹni ó gbọ́kọ̀, ẹni tí ń lọ ọjà ọba, bọ́bá dọ́jà ọba, oko olówó ní tí ń bọ̀, ọba dọ́jà ọba, kí ni yóò ṣe àfẹ́ wà sílámù?
نظن وقوفا والزمان بنا يجري.
Àfẹ́ wà sílámù, Ẹni tí ń bá ń lọ táǹkẹ̀ bàbá débẹ̀ yóò sọ náà ni. Àwọn kan ti sọ láàárọ̀ yìí, nígbà wọn débi wọn lọ, wọn ni wọn dákẹ́. Àwọn kan wọ́n sọ lọ́sàn-án, bàbá di nǹkan bí aago 1 ni wọ́n sọ. Àti wo àtẹ̀mí tó ń gbọ́ mi, oníṣẹ́ rẹ̀, oníṣẹ́ ẹ̀bú, aláníyàn rẹ̀, aláníyàn bú, onírìn rẹ̀, onírìn bú, ọlọ́rọ̀ rẹ̀, ọlọ́rọ̀ bú, gbogbo ẹ bá wà bá a ti kà á kalẹ̀ ń nísìnyí bẹ́ẹ̀ nínú ayé kálukú náà mọ̀ pé òun sọ ẹ̀bú lòun, ọ̀rọ̀ òun ni wọ́n ń sọ yìí.
Èyí tó ń bá tiẹ̀ tún wá mọ̀ báwọn bọ́yọ̀ lọ́n lè yí padà. Ẹlòmíì ọmọ èsì ẹ̀bú kò tún wá ní mọ̀ pé òun ṣe
ẹ. Ọwọ́ amúra kankankan asalama asuba wa lọ gírí odó, ó tún wá má sọ pupa, ọtí bẹ Ọlọ́run tán, ọwọ́ amú aṣọ pupa èkọ́rùn ọ̀tàn láǹtà pupa kalẹ̀ ní wọ́n á gbé ajígìní àlìgìní.
Tọ́ba ṣe pé Tọ́ba ṣe pé ó kírun tó tọ́lẹ̀ tún wá ló ṣe yìí kò nírun.
àwọn wo wọ́n rìn gìnì wọjà. Ajígìní wo ni?
Èso nírun, èso nírun.
Ọlọ́run lẹ́yìn bẹ́ẹ̀ àtún àlè pọ̀ Ọlọ́run tá a tún wá máa wí kinní kan fẹ́ nìkan ní tún ni.
Kò mọ Ọlọ́run òun tẹ́lẹ̀ náà.
Ó ní ẹjọ́ mọ́nàmọ́ná èsíjú wẹ̀nì tí ó pa àwọn ọmọ ní ìwọ tẹ́ wò kọ́ ọ̀nà ń gi bí ọba ń de sí ọ. Gbogbo ọ̀rọ̀ tẹ lọ kó jọ, kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run kan yìí náà ni.
Illallah.
Kírísítẹ́nì ń pọ̀ Ọlọ́run ni, Ọlọ́run náà wọ́n ń pè. Ọlọ́run kan ní gbogbo wa yìí náà jọ ń pè. Ọ̀nà ìgbà pé lọ́wọ́ ayàtọ̀. Àwọn tá a wá wí, wa kullu man lam yakun taqiyan, ẹntì ẹ bá ti sẹni tí ń bẹ̀rù Ọlọ́run fi ahwalihi, níbi àwọn àṣesí ẹ̀, wa af'alihi, níbi àwọn àṣẹ ẹ̀, ha laqiya Allah gadiban.
La ilaha illallah, la ilaha illallah.
Yọ pàdé Ọlọ́run pẹ̀lú ìbínú. Afẹ́ wa Islam.
Yọ pàdé Ọlọ́run pẹ̀lú ìbínú.
Yọ pàdé Ọlọ́run pẹ̀lú ìbínú.
Ọlọ́run ẹ̀rọ ṣàánú wa o.
Afẹ́ wa Islam ń bẹ nínú àfẹ́ àti yọ pàdé Ọlọ́run pẹ̀lú ìbínú.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Ń bẹ nínú ọmọ akéwú tí yọ pàdé Ọlọ́run pẹ̀lú ìbínú.
La ilaha illallah.
Ń bẹ nínú olówó tí yọ pàdé Ọlọ́run pẹ̀lú ìbínú.
Ń wọ pé iṣẹ́ ìwà
Ń bẹ nínú onípò tí yọ pàdé Ọlọ́run pẹ̀lú ìbínú. Ayé náà láti bọ̀ tí wọ́n ti kọ́kọ́ máa sọ bóòlù ó ti bọ́ lọ́hùn. Àwọn míì ń bẹ bí wọ́n jí owó Nàìjíríà kó dé, àní wọn ò lè wẹ̀ fúnra wọn mọ́, wọ́n wọ̀ fún wọn nísìnyí. Wọn ò lè bọ́ bàtà mọ́, wọn ò gbádùn ni.
Wọn ò gbádùn ní.
Kò sálàáfíà ni. Wọ́n sì kó òbítíbitì owó. Wọ́n lè lọ India, lọ Germany, lọ́gbọ́n bá wọn wá wòsàn lọ, wọ́n wá wá kò sí Ọlọ́ni ìgbà.
A jẹ́ pé wọn ò rí lò mọ́.
Wọn ò rí lò mọ́.
Àwa tó bá ti ẹ̀jẹ̀ wà wá ẹ̀jẹ̀ padà dá. Kálukú sì tọ́ dànù ayé lókù.
Ẹ ṣe dáadáa. Gbogbo ẹni tó bá ṣe pé kò páyọ̀ Ọlọ́run, lakiyallah gadiban. Ẹ ló ń jẹ lé, ẹ ha mọ́ lé, palẹ́tífù ńbẹ́ ń bí ẹrọ sí, ebi sì ń pa àwọn ọmọ anabi Adama káàkiri. Ẹ kó gbogbo ẹ̀ka lé, ẹ ń fáwọn ẹbí yín, ẹ ń fáwọn ọ̀rẹ́ yín. Ẹ driver, ẹ kó àwọn rice tó àmì store, ẹ kó 50 kó lọ kó fún màmá Akínní. Alẹ́nu o.
Wọ́n wà lọ́ràn yìí.
Alálẹ́nu kókó fún màmá Akínní.
Màmá Akínní.
Driver náà débẹ̀, àlè náà ti mọ̀. Driver kọmíṣánná dáadáa, kí lẹ gbé wá fún wa? Àwọn ọ̀gá ní kí n kó ráìsì fún yín iná ni. Mélòó lẹ kó wa? Mélòó ni? Driver ń pé 50 náà wọ́n ní kó wa. Ẹ dákun ẹ kà á o. Nígbà tá a wà lọ tẹ́lẹ̀ mi ọwọ́ bẹ̀tẹ̀ wà pé driver ò kó wa pé 50 ní 25 ní 25 ní 50. La ilaha illallah. Ìwọ̀n bẹ nínú ẹbí ẹni tó.
Tí nìyẹn wà pọ̀ fún ẹran o. Ẹ̀yọ́ àárọ̀ mi sí ẹ̀yọ́ fẹnu fún Wọ́n fẹnu fún ọ.
Kó lè mọ́. Ẹjọ́ nínú ilé ya. Faqala nabiyyi sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad Àfa àgbà fún gbogbo ayé, olùkọ́ àgbà fún gbogbo ayé,
sallallahu alayhi wa sallam.
Nabi sallallahu
àfa onímímọ̀ fún gbogbo ohun tó ní mímọ̀, ọ̀gánú mímọ̀ fún gbogbo ẹni tí ń pèrè lóní mímọ̀ tí ó sì wíwí kúwì.
Anabi
Anabi ó sọ jákujáku kalẹ̀ pẹ̀lú mọ́ rẹ̀, anabi ó sọ rédèrèdè kalẹ̀ pẹ̀lú mọ́ rẹ̀, anabi ó sọ ránwúránwú kalẹ̀ pẹ̀lú mọ́ rẹ̀. Anabi ló wá fẹ́ sọ̀rọ̀ yìí.
Sallallahu alayhi wa sallam.
Ó ní khayrul umur. Afẹ́ wa Islam.
Khairul umur.
Ẹ̀rí gbogbo àlámọ̀rí tí bá jẹ́ àlámọ̀rí rẹ̀ láyé, khayruha aqiba. Afẹ́ wa Islam, khayruha aqiba, èyí tí bí jóore ń bẹ jù láyé òun láti bọ̀ tán. Hiya haqiqatu saada, kéèyàn láti bọ̀ tán dáadáa, ẹ̀rí òun ni pàápàá eríire. Afẹ́ wa Islam, wa inna haqiqata shaqa, ẹ wá rí pàápàá eré ibú. Ọlọ́run làwa ń bẹ̀, ṣàánú wọ Ọlọ́run. Gbogbo ẹnu wọn tẹ́ sẹ́rẹ́ tá a ké títí mímọ̀ tí wò tó táwọn kan.
Àwọn èèyàn ní mọ̀ ayé.
Àwọn èèyàn ní bàbá láàyè láàyè alẹ́ lómi ní ìmọ̀ yìí tó wá ń sọ ládùúgbò wọn. Mo ní ìmọ̀ jù ú lọ ní pẹ̀lú èpè tó ń ṣe tí wọ́n ń ṣe pèlú ọ pẹ̀lú gbogbo tó ń wí yìí náà.
Ọlọ́run kẹ́ lómi ní mímọ̀ púpọ̀. Kọ́dà dédé wa yìí lè bí.
La ilaha.
Ó sì kẹ́ ní mímọ́.
Ọlọ́run sì kẹ́ ní mímọ́.
Ó tún wá fi ẹ̀kọ́ kún fún.
Ó tún wá fi ẹ̀kọ́ kún mímọ́ ni.
Ìtìjú tún wá ń bẹ fún.
Ìtìjú tún wá ń bẹ fún mímọ́ ni.
Ìtì ń jẹ́ mímọ́ nù.
Allahu akbar.
Àmọ́ bí gbogbo tó lè mọ̀, bí gapá bá ti pọ̀ jù, olódo ni.
Olódo ni.
Olódo ni ọ̀ọ́dẹ́ mọ̀ náà nù. Ẹni tẹ́ bá ti tẹrí ba tí gbogbo tí sẹ́ni náà kò sí ẹ̀kan náà, irú ẹni bẹ́ẹ̀ òun gan ló ní mímọ́.
Àṣẹ al-ilmu lirrahmani jalla jalaluhu wa siwahu fi jahalatihi yatakamakamu. Kọ̀tán Ọlọ́run nìkan.
Iza zada ilmu limari zada tawadu'an wa in zada jahalu limari zada takabbura.
La ilaha illallah Muhammad rasulullah.
إذا زاد علم المرء زاد تواضعا.
Ẹ bá ti fẹ́ máa fi èsì pé lágbájá ní mímọ́, ẹ rí i pé ìtẹríba rí ọ̀wà pọ̀.
Gbogbo bí ọba dé yọ̀ọ̀ra jókòó lé.
Bí bérò pọ̀ bí yọ pọ̀ gọ́lẹ́gbẹ̀ẹ́.
Yọ pọ̀ yọ wà bí tí yọ̀ọ̀ra lọ jókòó sí.
Àpẹẹrẹ kó ní mímọ́ nù.
وإن زاد جهل المرء زاد تكبرا.
Àmọ́ gbogbo yẹn ti pé tán, wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín wá ń la àwọn èèyàn.
Ẹ kọ́ lọ́nà. À ń sẹ́wọ̀n bọ̀.
Ó rí wa ní dákẹ́ náà, ó rí wa.
Ẹ̀yin wo ni mo rí?
Ẹ̀hẹ́n, tó bá ti wá wí báwọn, Kálukú wa fojú wò pé àṣẹ tí ẹ gọ̀ báyìí.
Wọ́n tà ní rí mọ́jọ kan. Àṣẹ tí ẹ rìn báyìí.
Àṣẹ tí ẹ ní mímọ̀.
Àṣẹ mímọ̀ kankan sí.
Àsófìfo lágbárí yín.
Àṣẹ irùngbọ̀n yín ìyá sí òsín kankan bẹ́ẹ̀.
Ní tí ọkọ̀ bí ni pé irùngbọ̀n wọn ẹ̀ka gbogbo ẹ̀yẹ kọ̀ọ̀kan mélòó ni.
Ẹ̀rọ kò tó bẹ́ẹ̀, ìmọ̀ tí ń gbóhùn níjẹ nìkan lọ́hùn. Ẹ ìtìpéǹpéjú ẹ má tiẹ̀ jọ ká ti irun mọ́ ẹ fẹ́ fún sẹ́sẹ̀. Ìpéǹpéjú rẹ̀ irun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Tọ̀tún ni mélòó ni?
Mélòó ni? Dúdú bẹ̀ mélòó ni? Funfun bẹ̀ mélòó ni?
Kọ́ máa gbọ̀n lókù.
Ọ̀tàn ọba tí ń gbóhùn ní mímọ̀ jẹ nìkan lọ́nu. Kálukú ọ̀lọ́ ṣe wọ̀ ẹjẹ́ àfibẹ̀rù Ọlọ́run kún tá a bá ké gbogbo wa náà ní bá. Wa inna hakikata shaqa, àmọ́ dájúdájú pàápàá eré ibú èèyàn láyé ayin yòkòtà mẹlẹ́márìhù bẹ̀ẹ́ àkèbàtì sùn òun ni kọ́ wá lọ parí gbogbo gbèsè ayé ẹ̀ yányá pẹ̀lú àtibọ̀tán ọdún.
Jama. Jama, ọlọmọdé àṣì àgbákò àtibọ̀tán wọ́n da sànú wọ́ lọ́wọ́.
Afẹ́ wà sílám.
Ọlọ́mọdé àtibọ̀tán wọ́n da sànú wọ́.
Gbogbo ẹni tí ń bá ń bẹ tí ọba máa páyà àtibọ̀tán kọ̀ mọ́ Ọlọ́run.
Kò mọ́, kò mọ́, torí òun ló yẹ kó dẹrù ọmọ Ádámà láyé.
Ẹ bá gbọ́tà níbi ntọ́ rẹ̀ kọ́ ọlọ́mọdé wọn láti bọ̀tán Abú.
Bẹ́ẹ̀ ni, ọlọ́mọ faburú ṣe wá.
Ọlọ́mọ faburú ṣe wá. Gbogbo àwa tá a gbé ètò Ìsìlámù lọ́wọ́, ẹ dákun, ẹ jẹ́ kálukú ọ̀pá dáradára tì.
Gbogbo mùsùlùmí, ẹ dákun, ibi tó tiẹ̀ kú nísìnyí ká ṣe jẹ́.
Ká ṣe jẹ́jẹ́ ni.
Ká máa bẹ́ẹ̀.
Ẹ jẹ́ á máa bẹ Ọlọ́run ni.
Ẹni tí ń lọ tí ń bọ̀ nísìnyí, àárẹ̀ ní kì í nísìnyí.
Lasta alayhim bimusaytirin illa man tawalla wa kaffara fayu'azzibuhu Allahu 'adhaban akbar. Ọlọ́run ló wí báwọn sọ tiẹ̀ fún wọn dákẹ́.
Má wo ẹgbẹ́ rẹ̀ ń wo òkúta lẹ́nu bíi pé wọ́n lọ dá ọwọ́ àwò látòkè nílò ọwọ́ aṣojú sáyìn.
Pé àwọn ìwọ la mọ̀ wọ̀nyí.
Má wo òun òkú wo.
Ìwọ kọ́ dáa.
Kọ́ dáa, wọ́n tún sálámà sí ọ, bóyá àìdá sálámà padà tínú ń bí ọ̀hún, Ọlọ́run sì ó lè bá sẹ́ẹ̀rẹ̀ jẹ́ báwọn.
La ilaha, ó lè bá sẹ́ẹ̀rẹ̀ jẹ́.
Òun náà ní wí.
Ó lè bá sẹ́ẹ̀rẹ̀
jẹ́. Ó lè bá sẹ́ẹ̀rẹ̀ jẹ́ báwọn. Ẹlòmíì sì ní ẹnu dá salamu aleykum.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Ọlọ́run pẹ̀lú yọ̀dàbọ̀ ògidì pọ̀ dáhùn dáadáa, wọn lọ́wọ́ ni àà yìí sì fi yóò tún sẹ́ẹ̀rẹ̀ sí.
La ilaha illallah Muhammad. Afẹ́ wa Islam ṣébi nǹkan kínkín báyìí náà lọ́wọ́.
Kò lè tó bá òun. Ọ̀kan nínú àwọn àfa tó ti ṣáájú lọ, òun tiẹ̀ ebi ń hàn tú ni wọ́n nàzàlà zùbá àbàtún alámìdáàdì kálàmì.
Ọ̀rọ̀ parí sisi wa balẹ̀ ẹnu tàdá àti nbẹ̀lẹ́rì kálámù.
Ọba dáwọ́ dúró fún.
Yé kò mira.
Ọba dáwọ́ dúró fún. Ìmáàmù Gazali náà ni Ìmáàmù Gazali tó ní záwíyà tó pọ̀.
Ẹ̀ ń gbọ́.
Tọ́ wa dá dúró fún wọn bá ṣẹ́jú díẹ̀, eṣinṣin wa fa ntọ́ fẹ́ fà mẹ́.
Ó sì fò.
Ọwọ́ fò, ó fò tán lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní hàn.
Yàn tí ó hàn.
Ìmáàmù Gazali ó parí ìgbésí ayé rẹ̀ tán, bọ́lọ̀ tí ní ó parí rẹ̀, ó wá jọ bíi pé àwọn ọmọ kéwù rẹ̀ wá láàdá rẹ̀ parí kìá máa dé.
La ilaha illallah.
Ọlọ́run wá pé Ìmáàmù Gazali pé Ìmáàmù Gazali àwòkọ́fà ní bẹ́ẹ̀ náà yẹrẹ yìí. Ọlọ́run pé sọ́dọ̀ ara rẹ̀, ó ní Ìmáàmù Gazali, kí ló ṣe láyé? Fàkúlìtù fàṣírìtù àzìkúrò àmàlí ni wọ́n ń ka àwọn sẹ́mi fún mọ̀ ayé báyìí tíra mo ṣe báyìí, mo ní sáwí báyìí, ìrìn báyìí mo ṣe. Ọlọ́run lámù àkùbálà, Ọlọ́run ọgbọ̀n kankan bẹ́ẹ̀.
Àfẹ́ wàsílám wọ́n bí àfáà mi jọ́ ìkìyà mọ̀ pé kí ló ṣe láyé, pé à òun ọ̀dà pẹ̀lú ọ̀fọ̀ àsìpà yóò tó bẹ̀ wájú òun pẹ̀lú ọ̀fọ̀.
Innama qabal Àmọ́ tó náà wọ́n bá Ọlọ́run tí mo wò mọ́ ọ la èmi ò gbogbo tó ṣe ń à ń lọ múra, ń lọ kíná kan, ń lọ ájì.
Ọlọmọkà ń gbà 100 èmi ò wò yìí.
Torí kéèyàn ó kírun nu Kàábà, kó kí ní ti Mákà, kó kí ní ti Mọ̀dínà, ẹ pọ̀ lọ́wọ́ ọgbà náà ni.
Ọlọ́run ọgbà náà Láwì.
Kò sẹ́ni tẹ́mi rẹ̀ balẹ̀ lérí ẹ̀.
Kò sí.
Ó ní àmọ́ tí mo wò mọ́ ọlá tí mo fi yọ́nú sí ọ lónìí, kì í ṣe gbogbo tẹ́tọ́ ló ṣe mu ìjọ kan tó hàn tú lọ́wọ́, ìwọ lè mọ́ rántí mọ́.
Èsìsìn balẹ̀.
Ògidì àánú tó gbé ọ, àánú tó gbé ọ pé Ní tí mo wò mọ́ ọlá náà nù, ẹ máa mú ẹrú mi láì jẹ́ náà torí ìyẹn nù.
tó fi farabalẹ̀ fi sísìn. Ẹ ṣe dáadáa, ẹ dákun bàbá wa gómìnà, Ọlọ́run ọba pẹ̀lú yín o. Bíríìjì Mòrò, ẹ dákun, àti ń rírí pa yín bẹ́ẹ̀, ẹ dákun, ẹni wọn bá wa ṣe dáadáa. Èèyàn tí ń kọjá ń bẹ̀ pọ̀, ń bẹ̀ ló ń jẹ́ ń gbà wọlé. Bàbá, Ọlọ́run ọba pẹ̀lú yín bẹ́ẹ̀ tí máa ṣe gbogbo nǹkan dáadáa, ẹ bá wa ṣe bẹ̀ náà dáadáa. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ followers bàbá, ẹ bá wa sọ fún wọn. Ẹ̀yẹn àáfàá wa Ali Ahmad, à ń bàsíkò yìí sọ fún yín, à ń retí ọwọ́ yín lórí ètò Asahabul Janna. Ali Ahmad, àáfàá wa gbani, àáfàá wa gbani, ọmọ àwọn lídànù kàwé àgàkà. Ọlọ́run ò ní tú àṣírí yín. À ń retí ọwọ́ yín lórí ètò yìí. Ọlọ́run bá ṣe dáadáa fún yín o. Bàbá wa sádùn àgàkà, Ọlọ́run bá pẹ̀lú yín. Afẹ́ Islam, ẹ béèrè béèrè. Mo ní 5,000 látọ̀dọ̀ Abdulrasheed trader dealer. Mo fẹ́ fún yàn lónìí.
Ẹni tí ó gbé Ẹni tí ó gbé wọn wọlé dà?
Mo sì ní ráìsì kan. Mo sì ní ráìsì kan.
Ẹ ráìsì àbí?
Ẹ mo ní ráìsì kan.
Àti pé ibi tá a wà nísìnyí pé kéèyàn mú yẹn gbìyànjú tó bá níbi sí tọ́lọ́hún.
Fi ṣètò Ọlọ́run ni.
Torí nǹkan sí àwọn èèyàn láyé.
Nǹkan ń sọ àwọn èèyàn, àwọn èèyàn òró ń jẹjẹ, ebi ń pa àwọn èèyàn, ara ní àwọn èèyàn. Ẹ̀yin tẹ́ ẹ bá pè wọlé.
Dákun, kìí ṣe ìbéèrè tó lágbára.
Ìbéèrè tó lágbára kọ́, torí sàárà àlàfẹ́ sí.
Farabalẹ̀ sì gbéra rẹ kùn bí rédíò.
Kó o sì sálámọ̀ dáadáa.
Sálámọ̀ dáadáa, wọn máa ṣẹ̀ ló sí wa wọn yóò kọ́ ti ara ẹ̀ ní.
Tọ́ àwa ká ń kọ́ tiẹ̀ o.
Kọ́ òun yìí fẹ́ gbẹ́ lónìí. Wa aleykum salaam tó lábàá ká.
Bọ́bá dìgbà mí, ẹ máa sọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Wa aleykum salaam wa rahmatulahi. Kí ló kọ́ yín, bọ́lá ẹ ti ń pè wá?
Mọ́lá sọ́mọ́dì ní láti àsàdá.
Mami.
Ah, obìnrin wọnú mọ́mí àṣọ Abdulsamad nù láti àṣàdámù.
Ṣé dáadáa lẹ́wà mà?
Dáadáa.
Tọ́, ǹjẹ́ ẹ gbé tòyí láti ilẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló kọ ẹni tí ń hàn tú lọ́wọ́ tí sísìn balẹ̀ bí kálámù rẹ̀?
Ee, òkú mọ́mí Abdulsamad ọ̀gbà ilé yìí lónìí.
Ẹ rántí rẹ̀.
Ọ̀dà.
Ọ̀dà kí ní àtẹnẹ́ kí n gbọ́.
Ó ti lọ.
Ah.
Ah, òun náà ti wo kó wọn gbá kínní, ọkọ rẹ̀ ó pè pa pa pa, ọkọ ẹ̀ ní ọ̀sán pé pa.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ṣé dáadáa ní tàbí kí ló kọ́ yín?
Orúkọ Mọ́là Yunus láti Pàkátà.
Mọ́lá Yunus láti Pàkátà.
Gbogbo àwọn afáwọn ń gbà kátà ń gọ́.
Dáadáa ni wọ́n wà.
Tọ́.
Àfa wa Yusufu Pàkátà, níbo lè ké wọn wà?
Àbọ̀ wa Yusuf wọn bẹ ní èdè fò mọ́.
Òkè fòmọ́ lẹ́gbẹ̀ẹ́ ilé Alhaji Salman.
Bẹ́ẹ̀ni.
Ẹgbàá.
Ọgbà.
Ọgbà nẹ́nu.
Tọ́, bó tiẹ̀ ti dákọ̀ pàkátà yìí, àdúgbò àwọn afáà ní àdúgbò àwọn ènìyàn ni wàá gba ráìsì.
Alhamdulillah.
Àmọ̀rètí rẹ̀.
Ẹ dákun, ẹ ṣe é jẹ ní o. Tó
Tánú ta o, torí nǹkan bẹ́ẹ̀ o. Tó ta ló tún wà ń bẹ̀? Abẹ́ ìwà Islam.
Naam.
Ẹ.
Ẹ.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Gbogbo àti àlè kankan tsatsatsatsa kí ló dé?
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Kí lórúkọ yín?
Abdulhakeem láti Fakara.
Ọ̀yá ayé.
Abdulhakeem láti Ọ̀fà garage.
Gbogbo àwọn àdàbí yà ń kọ́ lọ́fà garage.
Wọ́n wà dáadáa.
Gbogbo mọ̀rìkàsí ń kọ́ ní Ọ̀fà garage.
Wọ́n wà dáadáa.
Gbogbo àwọn zùmọ̀rà ń kọ́ ní Ọ̀fà garage.
Wọ́n wà dáadáa.
Ẹ̀ka orúkọ Babalágége mẹ́ta.
Ẹ ń bọ̀ táyé jí wá ọ̀yá.
Orúkọ Babalágége, ẹ̀ka kó jẹ́ mẹ́ta.
Orúkọ Babalágége.
Ẹ̀ka.
Rọ̀dí Allahu ta'ala anhu.
Mẹ́ta ọkọ̀ wọn tó yanjú ń gbọ́.
Ọ̀yá ọ̀yá.
Àti Adam.
Ẹhẹ́n. Yé.
Habibullah.
Ẹ ti wọlé báwọn ẹni èwo ló tó kù?
Ó kù kan. Ih, ó kù kan.
Ọ̀dà Abdulbaki. Abdulbaki.
Ọ̀dà máa bọ̀ ní Diamond, wàá gba 3,000.
Ẹ ti gbà báwọn náà, ẹ ti gbọ́ yóò ti tó nánu.
Wàá gba 3,000. Afa ìwà Islam.
Naam.
Ọlọ́njọ́ dáa fún táyé jí wa eléko petrol. Nísìnyí ló pè mí yìí, nísìnyí sọ̀rọ̀ èmi ń gbọ́, àmọ́ èmi ò fẹ́ dá lóhùn torí eré afẹ́fẹ́ tá a wà. Ó ní lọ́la wọn ó gbé tó wọn máa gbé wá tá a tún máa fún àwọn èèyàn.
Lágbára ọ̀rọ̀ ọ̀rọ̀ ló ní dàrú mọ́.
Ọlọ́run ntọ́ n bá ń fẹ́ lọ́lọ́run ó sì máa ṣe fún ọ.
Ọlọ́run sàmànà yín sí insha Allah.
Afa ìwà Islam.
Naam. Ẹ aleykum salaam tala ká tani.
Ìyá báyìí láti
Ẹ ṣeun ìyá fa.
Ìyá fa.
Ẹ lọ́wọ́ pẹ̀lú iṣẹ́ dáadáa lẹ́wà.
Yes, sir.
Suratu Baqara ibo ló ti sọ̀kalẹ̀ fún Ànábì?
Torí pé ìyá àfa ni wọ́n. Ọlọ́run ó jẹ́ àpàdé dáadáa. Afẹ́ wa Islam, gbogbo àwọn àlùfáà wa pátá, Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá wa yááfì wọn.
Àmín.
Báwọn afọba bẹ lọ́hùn gbà mí, wọ́n ti wò pa àwọn ẹni ìṣáájú ni wọ́n súnmọ́ lọ́hùn gan. Wọ́n ní wọ́n bil ulama'il amilina bi'ilmihim.
وبالعلماء العاملين بعلمهم.
وبالأولياء السالمين من الدعوى.
وبالأولياء السالمين من الدعوى.
Wọn lọ́lọ́run wọ́n Àwọn aráyé rọrùn, àwọn tó ìgbé bẹ́ẹ̀ bá rí nǹkan tí ń bà wọ́n nínú jẹ́, ọpẹ́ ni wọ́n á dú.
Owó nǹkan mi.
Bí wọ́n bá sì rí nira, ọpẹ́ ni wọ́n á dú. Wọn ò jọ àwa tòní tá a wà fọ́n bóde, màá lọ rí nà sí kálukú torí pé kòró ń jẹjẹ. Ẹ máa lọ wó hàn wọkọ̀ ńlá, ẹ wá dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, madam arínà sí yín. Ǹjẹ́ lọ́mọ kankan ló èbó? Mo sọ bẹ́ẹ̀ náà, ọmọ yín wà ní èbó yá yá níta wá rí ìlágbára o. Àwọn ò ṣe bẹ́ẹ̀.
وبالعلماء العاملين بعلمهم.
Ọlọ́wọ́ wọ ọ́dà wọn gbogbo etí tó gbé tòyí lónìí ẹ̀ ní ló bànújẹ́.
وبالأولياء السالمين.
Gbogbo ẹni wà lọ́sítù, Ọlọ́run sábà wò wọ́n sàn.
Gbogbo ẹni tí ń ṣàìsàn, Ọlọ́run ó fún yín lálàáfíà ara. Àwa náà ń bọ̀ kọ̀kọ́ ẹ̀rí kọ̀kọ̀ yìí, kọ̀kọ̀ rọ́jú táwa náà ń gbé.
Àwọn tá à ń gbé Kọ̀kọ̀ rọ́jú ni.
Ọlọ́run bá gbọ́n dànù.
آمين.
Gbogbo ẹni tí ń ṣàánú, Ọlọ́run bá ṣàánú Gbogbo ẹni tí ń ta lórí, Ọlọ́run bá ta wọn lọ́rẹ.
Ṣàánú àwọn náà. Ọlọ́run bá dúpẹ́ fún ọ̀nà ṣàánú àwa náà.
Afẹ́ wa Islam, ìkẹ́ àtọ̀là tó pé o.
Náà.
آمين.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
آمين.
Ìkẹ́ àtọ̀là tó pé.
Àmín.
Olúwa, àforíjìn lọ́pọ̀lọpọ̀.
آمين.
Kọ́lọ́ba Abdulrahim o, oníwàsí àgbáyé àfáàmì dáadáa.
Ìkẹ́ àtọ̀là tó pé o.
Ọlọ́run bá ń kẹ́, bá ń kẹ́.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run bá yáfẹ́ mọ́jẹ̀lé wọn dàrú.
Ìkẹ́ àtọ̀là tó pé.
Ọlọ́run bá mójútó àwọn ọmọ.
Àforíjì
Bùkátà táwọn ọlọ́kankan fún àdàbí
Gbogbo tí ń bẹ wájú wa tá a fẹ́ ṣe yọ̀rọ̀ wọn bá wa ṣe.
Oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Àbáwá Khalifa Alimubarak Alimubarak, ẹrù ni wúwo, Ọlọ́run tún dínkù, kò ní jẹ́ kí ọ̀tá yín bẹ̀ lé kọ́ wọn wọ̀ yìí.
Àmín.
Salatu rabbi wasalamu
Wasalamu.
ala abina alaji àgbà.
Olúwa salatu rabbi wasalamu. Salatu rabbi
wasalamu ala abina alaji àgbà. Ẹnì kéwu tí ó bá tẹ̀lé ńtọ́ bá ké. Ẹ̀yin àfa.